Jẹ́ 1,600.
Kí ló wá ń ṣẹlẹ̀ sí economy wa?
Well, bọ́n ti bí nínú àwọn olórí náà láàbí, torí pé ìwà jẹgúdújẹrá, ìwà ká má ní ìran fún ọjọ́ iwájú. Àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé ìgbà kan náà lájọ bẹ̀rẹ̀, àwọn bíi Singapore, àwọn bíi South Korea, ta ló ń ra nǹkan lọ́wọ́ wọn lénìí? In fact, àwọn Singapore tó sì jù wá lọ. Àwọn Malaysia, ibi náà ti wá kó ẹ̀yìn epo lọ. Lénìí, à ń repo pupa láti Malaysia láti jẹ́ Nàìjíríà, nítorí pé ṣe rí ara tó ń ṣe wá lórílẹ̀‐èdè. Mò ń gbọ́ gbà tẹ́ ń sọ̀rọ̀, olóòtú, lórí àwọn tí wọ́n ń digun gbowó lọ́wọ́
Wọ́n làwọn ò gba náírà mọ́.
A nídìí láti tún orílẹ̀-èdè wa tò, torí pé ńgbà míì tá ò bá lo ẹlẹ́yàmẹ̀yà, a ó lo ẹ̀sìn, a fi máa mú káwọn èèyàn yapa síra wọn. Tí a bá fẹ́ tò orílẹ̀-èdè yìí, a gbọ́dọ̀ gbàgbé òkè ọya ló ti wá o, ìlà oòrùn ló ti wá. A sì gbọ́dọ̀ gbàgbé ẹlẹ́sìn báyìí báyìí ni ọ, ẹni bá ṣẹ̀ kán fìyà jẹ. Ó kó ọmọ ọlọ́mọ, ó kó wọn ní skul, ó bá wọn sùn, wọ́n bímọ tipátipá. Òfin Nàìjíríà sọ wípé tó bá báyàn sùn tipátipá, ó gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n ọdún 7 minimum. Ó sì mọ́mọ́ ọlọ́mọ ní ọmọ bíi ọmọ ọdún 12, 13, ó bá sùn tipátipá, ó fún lóyún, ó bímọ, ó wá lọ surrender, wọ́n wá láwọn dáríjì ẹ̀. Ṣófin 12 níní.
Níbo wọ́n ti ń ṣerú ẹ̀?
Aha, nítorí náà, tá a bá dà á lẹ́ka tún ṣà á kàn wọ́n pariwo lórí rédíò ni. A gbọ́dọ̀ sòótọ́ fún ara wa, ká mọ̀ pé àwọn kankan wọn ò bọ́ sí i. Nǹkan méjì ló ń jẹ Nàìjíríà níyà jù lọ.
Kí ni méjèèjì?
Ìkíní ni irú àwọn olórí ta ní. Ìkejì ni tá à ń pè ní system, kí nǹkan kí ó wà létò. Ètò system Nàìjíríà ó ti wó lulẹ̀. Ẹlòmíì ò ní fẹ́ gbà bẹ́ẹ̀ ni, èmi ò sòótọ́. Ẹ wò ó sìn, tẹ́ bá ní atukọ̀ tí ó dára tó lè wa bàálù, pilot tó lè wa bàálù.
Àwọn awakọ̀ bàálù.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé òun ni ó dára jù lágbàáyé, ṣùgbọ́n bàálù tẹ́ gbélé lọ́wọ́, bó ṣe ń ju epo ní Ní ń gbọ̀n, lẹ́ńjìn ẹ̀ ń yọnu.
Ní ń gbọ̀n.
Atukọ̀ dáa, ṣùgbọ́n tó ń bàálù tẹ́ gbélé lọ́wọ́,
Ó ti condemn.
Tá a bá tún bàálù ṣe, a lè sọ pé atukọ̀ ò mọṣẹ́ ṣe. Wàhálà tó wà Nàìjíríà ni kò sẹ́ni tó lè gba ipò adarí Nàìjíríà tí ò ní dàbí pé kò mọ̀ ọ́ ṣe.
Àlá nílé epo, ilé ìfọpo mẹ́rin, bàbá, ìkankan wò kankan gbogbo ẹ̀ dẹnu kọlẹ̀ ni.
Àbí àwọn kan sì ń gbowó wọn ní àwọn Yàtọ̀ sí salary, wọ́n tún ní àwọn fẹ́ tún ṣe.
Wọ́n ń gba salary, wọ́n ń gba salary Bẹ́ẹ̀ ni.
Ẹjẹ́ àkọ́kọ́ dàálẹ̀ ká tún ṣàkóso tọ́ fúnra wa. Ilé ibi tẹ́ ti ń fọ epo tó ti wọ 60 ọdún, 60 years. Olóòtú, mọ́tò tẹ́ ń wá aṣọ ti wọ 60 years.
Ah ah, Ọlọ́run ní jẹ́ èèyàn wá rú ẹ̀, yóò ti condemn, bàbá.
So ó yẹ kán ti change refinery 60 years, ẹ wá lẹ̀ ń tún ṣe, ẹ kàn fọgbọ́n kówó jáde kàkà kẹ́ẹ̀kọ́ míì, ẹlẹ́ǹtún nǹkan 60 years ṣe. 60 kínní, 1960 kínní kan náà ti kọ́ àwọn ibi tí wọ́n ti ń fọ epo yìí, ẹ̀dẹ̀ wá lẹ̀ ń tún ṣe.
Táwọn èèyàn ti gó tí àgbáyé ti lọ fà.
Bẹ́ẹ̀ni, àti rí idán tó ń lọ tán, ẹ rí i pé wọ́n ti ń takora wọn. Àwọn tó lọ ń gbé wá láti ìlú òyìnbó, wọn ò fẹ́ kẹ́ni tí ó tà ń bí ó tà, nítorí pé àwọn tó Nítorí pé àwọn tó lọ ń kó wá láti ìlú òyìnbó, wọ́n yẹn ń kó, wọ́n kówó jáde ń dọ́là.
Wọ́n fẹ́ fún un pa.
Wọ́n kówó jáde ń dọ́là, ìwọ̀ wá ní káwọn wá rà náírà. Ṣe bẹ́ẹ̀ ráwọn adigunjalè tán láwọn ò fẹ́ náírà mọ́.
Kai kai kai.
Àníyàn.
Ah, bàbá, báwọn èèyàn bá wí lọ wí bọ̀, wọ́n á tún ní àwọn ìránṣẹ́ ọlọ́gan ò help matter, àwọn náà ń kọ́rọ̀ jọ, wọn ò tán bá ń ṣe sílùú yóò ṣe jù bá irú tẹ́ ẹ̀ ṣe ní àwọn èèyàn ń sọ pé tán bá ń ṣe sílùú, àwọn tó dàbí yín, kí lẹ fẹ́ sọ pa wọn.
Ẹ jẹ́ ká sòótọ́. Ṣẹ́rí ń gbà míì, bó ṣe kàn sára ilé ló kàn sára àta. A lè mọ báwọn ìránṣẹ́ Ọlọ́run wí, ṣùgbọ́n àwọn tí wọ́n máa ń kọ nǹkan sórí social media ńgbà míì, wọ́n mọ̀ wípé Táwọn bá mú Àṣìmọ́lò, táwọn náà rí orí ẹ̀ bàjẹ́, àwọn 50,000 ni ó lọ kà, àwọn sì gba $500 torí pé àwọn bú Àṣìmọ́lówó. Àbọ̀rọ̀ mi ò yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, ọ̀rẹ́ mi Bíṣọ́ọ̀bù Oyèdépò, ibi pínpín oúnjẹ mẹ́sàn-án ló ní ní orílẹ̀-èdè yìí, ibi pínpín oúnjẹ mẹ́sàn-án ní.
Àwọn èèyàn ọ̀dẹ̀ mọ́ o.
Ṣẹ́rin tí mò ń sọ ń sìn kò ìyẹn ò ta, ìyẹn ò ní mú kí social media kó ta.
Ọlọ́run dáríjà o, àwọn èèyàn mọ́ o.
Àbí kí gbogbo èèyàn máa sọ pé kọ́lọ́run ó dáríjì wá náà o.
Wọn ò mọ̀ o.
Ah,
Reverend Níyì Dáǹsì, wọn ò mọ̀ o, àwọn èèyàn mọ́ o.
Ibi pínpín oúnjẹ mẹ́sàn-án lọ́rẹ́ mi Bíṣọ́ọ̀bù Oyèdépò ní ẹ̀ níkà yẹn.
Ní Nàìjíríà.
Ṣùgbọ́n tẹ́ bá ó wa bàálù o, ó lẹ́rọ̀plane o, wọ́n tiẹ̀ ti ṣe ibi tí bàálù ẹ̀ ó ti mọ́ balẹ̀ o. Ẹ̀wọ̀n bàbá Adébóyè ní aeroplane o, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ti rọ aeroplane o. Ẹ olótù, àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà a pé 1 million. Ẹni tó ní bàálù wọ́n jẹ́ mẹ́ta. Percentage 1 million sí mẹ́ta, kí ni percentage? Mo bí yín. Ṣe rí i pé ariwo tẹ́ẹ̀rì inú pépà nìyẹn, they are buying aeroplane, èèyàn mẹ́ta ra aeroplane nínú.
Ó jẹ́ 0.03003 àbí? Ó weak jù, ó weak, kò tiẹ̀ sí ń bẹ̀, kò sí ń bẹ̀.
Wọn ò sì ní wá béèrè àwọn ìbéèrè kan. Ẹ̀wòrú bàbá Adébóyè, èmi pẹ̀lú wọn àjọ wàásù ní Canada, àjọ ṣe ìṣọ́ òru. Ìṣọ́ òru parí láago 5, èmi ń lọ sùn tèmi o. Bàbá tó ń lọ láago 8 sí Texas láti tún lọ ṣèpàdé pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Báwo ni ó ṣe ṣeé ṣe? Ẹlòmíì ò tí ì tò ní airport rí o. Kò débẹ̀ báyìí, kò kọ́kọ́ tò tó 3-4 hours kó tó wọ plane, tàbí kó débẹ̀ kan Cancel plane yín.
kí wọ́n tó ní wọ́n ti postpone ẹ̀ sí bàbá yìí.
Ah, mo ti wàásù rí ní Kenya, mo ń bọ̀ Nàìjíríà, wọn láago 7 ní plane wa ó gbéra. Mo lọ sùn láago 1, mo ti sáré dé airport láago 4, mo ti check, wọ́n jẹ́ ń check in dáadáa kan tó wá sọ pé ẹ̀ṣẹ̀ rẹ plane ta ni ó lọ láago 7 yẹn o, ó dàago 11. Èmi tí mi ò tí ì sùn lánàá, wọ́n tún wá ní tó bá gbéra láago 11, kò lọ Nàìjíríà direct, yóò mọ lọ káàkiri.
Àjáwọ̀nù.